Yandex the beat.
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ ẹ̀dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ ẹ̀dúpẹ́ fọlọ́run. Ìrírí o, ìrírí.
Àkànbí, mo dégbà alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n hun.
Ó jọjọ́ orí lọ, ìrìn àjò kan
Wọ́n ní wọ́n hun apẹ̀rẹ̀, mo lẹ́mi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀.
fọlọ́run bá. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrírí tó jọjọ́ orí lọ.
Mo délé jáde gbégbòso oògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé.
Ìyá àgbà ọpẹ́ ní gangan, àlàyé tó bá.
Wọ́n ní wọ́n jáwé kí wọ́n wá gbò, mo lẹ́mi ò lè jáwé, bẹ́ẹ̀ ni mo ò lè wégbò, èdè ni mo lè wà pọ̀.
Máa máa jà, ó já sọ pé ẹ bá ń kí ọba tó ń ṣètò ayé mi.
Nítorí tí mo bá já yìí sò yìí, tí mo mú yìí ràn yìí, Àkànbí, tí mo mú kan lù kan tó wá dodidi, Olúgbọ́n adébẹ̀wọ̀n abùmú, Àrẹ̀sà àjèjá adébẹ̀wọ̀n abùwẹ̀, ọwárọ̀gbọ́n agaga débẹ̀wọ̀n abùbọ́jú.
Ètò ayé mi.
Wọn ní pédépédé ní pédétélédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè karàtọ̀ tí ń fa náírà sínú àpò tí ọkọ̀ ara yé lẹ́kọ̀ọ́ àti làákàyè.
Olùkọ́ alájẹ má tún gbà káyọ̀ túbọ̀ lè máa kí mi.
Àkọlé tòní ni mo pè ní "Ta ni àyànfẹ́ Ẹlẹ́dùmarè?" Who are the chosen one?
Ẹsẹ̀ ẹ̀gbọ́n àìyàn
Gẹ́gẹ́ bí challenge tó ń lọ nígboro tó ní kálukú ń ṣe "I'm the chosen."
ló ṣọṣọṣọ. Nínú ayé kẹ́nìyàn tó lè jà, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Sórí kan
Àmọ́ there is sense in nonsense.
Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn o. Wọ́n á jẹ́ kó mọ̀
Nítorí tí òmùgọ̀ bá dá ọgbọ́n tí wọ́n jọ,
olóko ènìyàn ló
olóyè ó rè èyí tí ó mú lò ń bẹ̀.
ra o.
Ni mo fi ní there is sense in nonsense.
Wa adé ìyẹn.
Who are the chosen one? Àwọn wo làyànfẹ́ Elédùmarè? Ẹlòmíì kàkún ọ̀dọ̀ wípé ọ̀dọ̀ àáfà láti rí. Ẹlòmíì kàkún ọ̀dọ̀ pásítọ̀.
Ìwọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Tàbí kó wo wípé arúgbó àbẹ́ni tọ́lọ́hún dá lọ́lá.
Ìwọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ.
Rárá.
Ojú ẹ̀ ti rí ṣòwò, ṣo lè dúró tán bá ṣe fún ẹ. Mo fẹ́ kí n
Àwọn àyànfẹ́ Elédùmarè wà.
kàn bí adé mi. Bọ́dọ̀ ṣo lè ṣe bí ẹni tó
Tá a bá wo Jésù ọmọ Násárẹ́tì,
àbí ṣo lè ṣẹrú
àtorí ìtẹ́ni tí ń ṣiṣẹ́ ìyanu, ẹni tá a fẹ́ ni.
máa sùn.
Àyànfẹ́ Elédùmarè ni nítorí is a chosen one.
Àkànbí ló bá dólógo.
Báwo la ṣe fẹ́?
Èmi ìmọ̀ ti gbé.
John the Baptist ló baptize Jésù, ṣùgbọ́n a fẹ́ èyí ni àyànfẹ́ ọmọ mi.
Ìgbé ẹ́.
Ló fi ní "For God so loved the world that he gave his only begotten son." Àyànfẹ́ ni.
Ọlá ìmọ̀ ó ti di máa
Iṣẹ́ kọ́ ló gbé Jésù hàn. Àmẹ́ni tá a ti dá, tá a dá látoyún ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ wá náà ni ànábì.
Ọ̀rọ̀ ẹ̀ kọjá bẹ́ẹ̀ yẹn. Wọ́n fọ̀rọ̀
Adaláyànfẹ́ ni.
ẹni mọ̀ yóò mọ̀ tán. Wọ̀nyí wọ̀nyí àfi bí ọ̀gá. Ọ̀rọ̀ ẹ̀rí sákọ̀bá kan.
Nítorí pé Jésù àti ànábì, ìdí tá a fi dá wọn láyànfẹ́ ni wípé àwọn nìkan kọ́ lòjíṣẹ́ tá a rán wá sáyé torúkọ wọn fi tàn káàkiri ayé.
Jẹ́ mi mọ̀, ó ń bẹ̀bẹ̀ yẹn nílẹ̀ o.
La fi yàn wọ́n fẹ́. They are the chosen one.
Ìdí ọ̀rọ̀ kan tó wádìí rẹ̀, ó lọ́jọ́ àkànbí ní àtú. Onímọ̀tò lọ́ba fúnra.
Ẹ máa tù. Bàbá mi, àṣírí kọ̀ọ̀kan Elédùmarè. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ṣiṣẹ́ wòlíì àbí tí ń ṣiṣẹ́ àfà là ń pè lẹ́ni Ọlọ́run. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ó ń jíṣẹ́ Ọlọ́run ni. Ó ń jíṣẹ́ Ọlọ́run ni, kò sọ́dẹ ní Ọlọ́run.
Orúkọ àkànbí tó gbà yìí.
Ló fi jẹ́ pé preach the gospel ń ṣe ìjíhìnrere, ìwàásù, ìyẹn kọ́ ni ó sọ́dẹni Ọlọ́run.
Lálùfáà. Àbí kí n
Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ misquote ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run dẹni Ọlọ́run. Ló fi jẹ́ pé tẹ́ ẹ bá wá rẹ́ni tí ń jíṣẹ́ Ọlọ́run tó bá wá ṣèkẹ́ wá ní "Ah, ẹni Ọlọ́run ló dẹ̀ pera ẹ o, ẹni Ọlọ́run ló dẹ̀ pera ẹ." No.
Àwọn ayé tí ń sọ bá kan, ṣùgbọ́n náà ló rẹ̀ sàmàdà owó bẹ ìwọ̀n.
He's not the chosen one.
Lọ́tún kì í ẹ bá máa yọ bá.
Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní Olúwa pè mí, nítorí wọ́n mọ̀ pé ẹni tóluwa bá pè, àmì òróró Olúwa wà lára rẹ̀. The chosen one are different from those who preach this gospel.
Wàá kà á ní ìsọ̀rí ìsọ̀rí, àwọn wo làyànfẹ́ Elédùmarè? A máa bẹ lára pásítọ̀. Nítorí tẹ́lómi bá jíṣẹ́ Ọlọ́run títí tí Ọlọ́run wàá wò báyìí, yóò wá fàmọ́ra.
Omi ló ń lò máa pọ̀ tó rẹ́ sí. Omi ló ń lọ.
Nígbà tó bá ti sá fáwọn nǹkan tí òye ó ṣe, Ọlọ́run ó wàá wò wípé, ah, ẹ jẹ́ ń fàmọ́ra nítorí eléyìí ti fẹ́ súnmọ́ mi. Ni wọ́n fi ń ṣe ìsélé wípé tó o bá ṣèsélé àbí tó o bá wàhálùwà, Ọlọ́run ó wá wò wípé ó ti dẹni mímọ́, ẹ jẹ́ ń fà á mọ́ra. Ló fi jẹ́ pé bí ṣòro bá kẹ̀dà kákáká wá ní ẹ tì mọ́bì kan. Ọkọ Abdulkabir Ọlátúnjẹ, àdúrà yín náà ní tìmí síwájú lọpọlọ mi fi gòkè sí lójoojúmọ́. Àmọ́ tá a bá wá rẹ́ni tí ń jíṣẹ́ Ọlọ́run tó bá hùwà kan, wọ́n wàá sọ pé ó dẹ̀ pé rẹ̀ lẹ́ni Ọlọ́run náà, kò ń ṣẹni Ọlọ́run, ó ń jíṣẹ́ Ọlọ́run ni. Ọ̀rọ̀ tá a wá ń sọ tí mo ti lọ, who are the chosen one? Àwọn wo làyànfẹ́ Elédùmarè?
Ayé tí màá kó ń gbọ́ balẹ̀ ní ńlá sínú ayé bí.
Nítorí there is sense in nonsense. Mò ń wọ̀rọ̀ yìí láti bí ìjẹta, mò ń wò pé àwọn èèyàn kan dẹ̀ ń fọ̀rọ̀ yìí ṣeré ni o. They don't know the impact of the message there.
Má ṣe bẹ́ẹ̀ lọ wá.
That is why I come online to liberate my people, to explain to them who are the chosen one. Àwọn wo làyànfẹ́ Elédùmarè?
Alámọ̀ pé ìṣàrọ̀tù bàbá Mẹ́ríyá.
Ọlọ́run ló máa ń yàyànfẹ́.
Ọ̀pọ̀ ara wa kájọ dọ́là pẹ́.
Solomon àyànfẹ́ Ọlọ́run ni.
Kò ṣe yá mi.
La fi fún lágbára kó gbọ́n tẹ́yẹ ń sọ, kó gbọ́n tẹ́já ń sọ, la fi fún ní agbára. A fún Mósè.
Ó yẹ wú.
Àyànfẹ́ Elédùmarè ni, nítorí àwọn nìkan kọ́ ló wà láyé nígbà tí wọ́n ń lo ayé. Ó wá ní Ṣàngó, àyànfẹ́ ẹnu. Ẹ máa bá mi tẹ love and like kó má bàa fò lọ. Bọ́ bá ti fò lọ, àkànbí wọn kò mẹ́. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like ká lè láǹfààní, ká lè gbádùn ara wa ó àǹgì.
Ọ̀pọ̀ àgbéga.
Bàbá mi James Ọlájídé.
Ayé síná ìdùnnú wa.
Ọmọ èrè ní mògùn, ọmọ alágbẹ̀dẹ, ọmọ awọ́rin túnrẹ́rọ àgbẹ̀dẹ mi sùsùn lọ́nà tìrì. Ọmọ bí òsónírè àòrókò, bí òsónírè àòyẹ̀nà, bí òsónírè àògbọ́dọ̀ gbẹ́sí síwájú.
Orí ayé ẹ ó tún máa pọ̀ rẹ̀.
Orí àwọn owó làyànfẹ́ Ẹlẹ́dùmarè?
Kọ́ láwọlé Muhammadu Nàjámi.
Òun ní Yorùbá pèpèpè, àyànfẹ́ Ẹlẹ́dùmarè ni wọ́n pèpèpè tó di òrìṣà.
Ikọ́ máa Lè lánìí.
Òun la pè. Mi ò ní ṣaláìmọ́ kí ẹ̀gbọ́n mi láti ìlú Dubai.
Ẹ̀yà alákọ̀ọ́bí.
One of those who put an article tó ṣe pé bí mo bá rí ọ̀rọ̀ wọn, bí mo bá rí article wọn, mo gbọ́dọ̀ kà á. Wèrè pọ̀ lórí social media.
Mo máa pọ̀ láàkútọ̀ pé ò lọ láyé.
Àmọ́ lára àwọn tí mo rí tí mo lè kí ni wọ́n.
Ọkọ̀ Adéjọ Kẹ́mi Àjàsọ́lẹ̀ ha.
Ọmọ Ṣoyóyè, ẹ lọ follow ohun àwọn ọ̀rọ̀ tó máa ń ní làákàyè ni wọ́n máa ń kọ. Ẹ má jà kàn máa wo gbogbo wóróworó. You enlighten yourself. Èèyàn máa ń dàgbà nù mímọ̀ ni o ò ní mọ̀ deteriorate.
Ọ̀pẹ tiwa omi lọ́lọ́.
Ibi tí mo ti wá lọ ni wípé ó rí àwọn tí wọ́n pè ní òrìṣà, they are the chosen one. Kí ló dé tí wọ́n fi pè wọ́n ní òrìṣà? Ẹni òrìṣà dá, the chosen one, Yorùbá yẹn ló yàtọ̀.
Bàbá Maria mami.
Orí ẹni òrìṣà dá la pèpèpè ló di òrìṣà. Kí ni wọ́n ń pè ní òrìṣà? The chosen one, ẹni àyànfẹ́. Ìfẹ́ tá a ní sí wọn ni wọ́n fi ní àwọn ideological tí wọ́n ní. Thank you, sir, Mr. Abdulkabir. Ni wọ́n fi ní àwọn ideology tán ní wípé ẹja méwì ọ̀mísìmísìn, ẹja dàpọ̀ yìí. Ideology kan ní àyàn wọ́n fẹ́ ni. Gbogbo ẹni tá a bá ti wáyàn fẹ́, they are choosing one. Kì í ṣe wóróworó tí gbogbo wa ń ṣe káàkiri, "I'm the choosing." No, àyànfẹ́ ni. It is Almighty God that bestow knowledge and wisdom on whosoever he wants. That person is an choosing one. Ẹni tá a yàn fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wá ń ṣorí burúkú lára ẹni tá a yàn fẹ́. Èèyàn mẹ́rin ní mọ́ ń ṣorí burúkú lára ẹni tá a bá pè láyànfẹ́. Ní Bíbélì fi ní, "Èyí ni àyànfẹ́ ọmọ mi. This is my own choosing son."
Tá a bá wò tán Sólómọ́nù, amújáde nínú ìdílé tá a wò pé is a choosing one. This is a choosing one. Àwọn tá a máa yàn fẹ́ mọ́ wá ń yàtọ̀. Wọn á lápa láyé. Ìran èèyàn mẹ́rin wá wà làwọn tá a wà láyé tá a mọ́ra wa. Àwọn kan wà, wọ́n ń fẹ́ tọlọ́run, Ọlọ́run ń fẹ́ tiwọn. Àwọn ló lè bá láwùjọ pásítọ̀, àáfàá, oní Buddhist, ẹlẹ́sìn àbáláyé. Yóò jókòó pé gbogbo ohun tọ́lọ́run bá fẹ́ lòun fẹ́ máa ṣe, kò ní hùwà ìkà, kò ní bà tẹnìkan jẹ́. Ó wà ń bẹ̀ nínú babaláwo, ó wà ń bẹ̀ nínú oníṣègùn, ó wà ń bẹ̀ nínú àáfàá, ó wà ń bẹ̀ nínú Christian. Ó ń fẹ́ tọlọ́run wípé òun fẹ́ súnmọ́ tọlọ́run, Ọlọ́run náà wà padà wọ̀dọ̀ ẹ̀, Ọlọ́run ó wà fà mọ́ra. Lẹ́ẹ̀fì mọ́ wò wípé atamátàsé Olúwa lò ránṣẹ́ rẹ̀. Orí lára abẹ ni ó ti wá di àyànfẹ́, ló wá di the choosing one, ẹni tá a yàn rèé. Ó wà ń bẹ̀nu àfà ló fi jẹ́ pé àwọn kan wà, wọ́n ń fẹ́ tọlọ́run, Ọlọ́run ń fẹ́ tiwọn. Àwọn kan wá wà, wọn ò fẹ́ tọlọ́run, àmọ́ Ọlọ́run ló fẹ́ tiwọn. Lápẹẹrẹ báwo? Ẹ̀ẹ́rẹ́ ni tó ṣe pé hooliganism ni, gbogbo ìwà burúkú ayé yìí ló kán wẹ̀, àmọ́ lábẹ́ bó ti lè wù kó rí, Ọlọ́run ń ṣàánú ẹ̀, ó sì ń kẹ́ ẹ débi pé yóò mọ̀ ṣọ́ ní àyín àyín pé kí ló dé tí arákùnrin yìí ń rí tọlọ́run gbà, kó lọ ṣọ́ọ̀ṣì, kò lọ mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ ni ò ṣe nǹkan kan, ṣùgbọ́n is a choosing one. Àyàn gbogbo tó bá ṣe tí wọ́n bá farawé wò ó, ọlọ́nu àyànfẹ́ Elédùmarè ni. Tó o bá ti wá rí, máa sin náà lára ẹ̀ pé Ọlọ́run wà lára ẹ̀. Àkọ́kọ́ ni mo pè láwọn tó ń fẹ́ tọlọ́run, tọlọ́run fẹ́ tiwọn. Ẹ̀ẹ̀kejì lẹni tí kò fẹ́ tọlọ́run, tọlọ́run fẹ́ tiẹ̀, kò lọ ṣọ́ọ̀ṣì, kò lọ mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ ni ọ̀bọ ọ̀ṣọ̀kà kẹ́bọ tí kagúnláyà, ó kàn ń ṣe tiẹ̀ lọ, Ọlọ́run sì ń kẹ́. Àwọn kan wá wà, wọ́n ń fẹ́ tọlọ́run ni, àmọ́ Ọlọ́run ò fẹ́ tiwọn. Irú ẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí ń jàjẹ̀ ẹ̀sìn. Ó jàjẹ̀ ẹ̀sìn débi wípé aṣọ ò pé méjì lára. Ó jàjẹ̀ ẹ̀sìn débi wípé ẹ lè fàyè rẹ̀ tọrọ. Ẹ wàá wò pé sọlọ́run náà tó lóun sìn tó ń gbìjà rèé. Òun ní lọ́rẹ̀ mọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò pé mi ò rán ọba yìí. Mi ò mọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí. I'm talking to sensible people. Mi ò like kí n sọ̀rọ̀ káwọn èèyàn má gbọ́ yé. I hate to waste knowledge or waste my time. Ṣùgbọ́n àwọn kan ríṣì sí mi láti jẹta yí pé kí n jọ kí n mọ gbìyànjú máa wá sí online fáwọn tí miss mi. Ìdí tí mi ò dẹ̀ ṣe wá sí online ni wípé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ti pọ̀ lórí media and I don't want them to group me as non-entity, mediocres, riffraffs. I don't know how to put it. There are a lot of people on here. Àkọ́kọ́ ni mo pè láwọn tó ń fẹ́ tọlọ́hun, tọlọ́hun fẹ́ tiwọn. Ẹ̀ẹ̀kejì làwọn tí wọ́n fẹ́ tọlọ́hun, àmọ́ Ọlọ́run ló ń fẹ́ wọn. Ẹ̀ẹ̀kẹta làwọn tí wọ́n ń fẹ́ tọlọ́hun, Ọlọ́run ò sì fẹ́ tiwọn. Àwọn ni wọ́n ń ṣe jàgídíjàgan ẹ̀sìn. Ọkọ Abdulkabir Àṣàfà, ọmọ wọn lóde Ìgbòho mọ̀rẹ́, nílé ọmọ alágbàdo òde, nílé ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣe ọ̀kan tẹ ọ̀kan yòókù ní gbogbo aráyé wá fi ránṣọ kiri. Gbogbo èèyàn tó bá bá mi dé ìlú bàbá tó bí mi lọ́mọ, ẹ béèrè bú ọba Aláàfin. Àgbààgbà mẹ́rin ni wọ́n tẹrí bẹ̀sẹ̀, wọ́n jẹrù lẹ̀ sígbòho, ojórí wọn ń bẹ níbẹ̀ kò parun. Ọba tẹ̀là ló jẹ́ kó kọ́mọ ìrọ̀yọ́ ọ̀gbẹ̀yìn igun ojú làkọ́kọ́, ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn nìkejì, Àjíbóyèdé nìkẹta, tó fi dórí ọba tẹ̀là àbípa. Ó fẹ́ sápá mi lórí ni. Orí àwọn òwò wá ní wọ́n ń fẹ́ tọ́lọ́wọ́n, Ọlọ́run ò fẹ́ tiwọn. Irú wọn Wọ́n mọ ti orí òkè kan bọ́ sórí òkè kan, yóò mọ gbàwẹ̀ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n bó ṣe ń ṣe yẹn kọ́ lọ́lọ́run ran Ọlọ́run owó bẹ́ẹ̀. Ni wọ́n fi sọ pé Ọlọ́run òróró. Abáàgbọ́, Ọlọ́run òróró, irú wọn ni wọ́n ń jà sẹ́sìn. Irú wọn ni wọ́n mú gbogbo nǹkan lé kókókó bí ojú ẹja. Ẹ wá wò wípé ìwọ tó ń gbìyànjú Ọlọ́run gan, ayé rẹ ò nítumọ̀, Ọlọ́run ò dán lóhùn bí èmi gan. Ibẹ̀ lẹ́lòmí ò ti wá fẹ́ ṣẹ lọ́hùn wípé ṣé bó sì lọ́lọ́run ló ń pè? Kò pé Ọlọ́run. Ọlọ́run mọ̀ pé ọkàn ń fẹ́ tèmi ni, èmi kọ́ ni mò ń fẹ́ tiẹ̀. Ọ̀wá rẹ̀ nìkẹ́rin kò fẹ́ tọlọ́run, Ọlọ́run náà ò fẹ́ tiẹ̀. Lọ́nà wo? Gbogbo ilé ayé rẹ̀ kọ̀ǹdẹ́mù ni. Bọ́bá léèyàn kò ní dọ̀la, àpagbé ni. Àmọ́ báyé rẹ̀ ṣe wá rí bó ṣe ní gbogbo nǹkan yìí lọ́wọ́. Ẹ wá rí wípé ayé rẹ̀ ò ṣeé tọrọ, òun náà lò sẹ̀mí tó rọrùn. Ẹ ti rí pé ọ̀tá Ọlọ́run leléyìí, àmọ́ kò wá sí kí Ọlọ́run kankan lọ́dọ̀ ẹ̀. Ilé tó ń gbé ò ṣeé wò, ayé rẹ̀ ò nítumọ̀, àwọn ọmọ rẹ̀ náà wọ́n jámọ́ kankan. Ẹ wá wò wípé ayé rẹ̀ dàbí ẹ̀yìn rọ́bà tó yòrò tá a finá sí. Àmọ́ gbogbo ìwà aburú ayé ìyọwọ́ rẹ̀ ló kún sí. Kò fẹ́ tọlọ́run, bẹ́ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run fún, bẹ́ẹ̀ ni Ọlọ́run ní a máa ṣe báyìí, ó ní tiẹ̀ lọ sọ ohun. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, bó ṣe ń da lórúkọ mọ́ ṣàpàtó kò rí yọ. Ló fi wá jẹ́ wípé má wo the chosen one sọ́dọ̀ pásítọ̀, má wo sọ́dọ̀ àfà, má wo sọ́dọ̀ babaláwo, àyànfẹ́ Elédùmarè wà lọ́tọ̀. Bàbá wa tá a pè ní Ádámọ̀, àyànfẹ́ ni, ló fi jẹ́ wípé ohun tá a pè ní ṣe ìtọ́nà àbẹ́ṣù ní òfin forí balẹ̀ fún pé ẹni tó dá lójú mi. Àmọ́ lóun fẹ́, nígbà tọ́lọ́run wá fẹ́, ó wá fi ìmọ̀ mọ́ wípé kí leléyìí, kí leléyìí, kí leléyìí, kí leléyìí, àyànfẹ́ ni. Muhammadu àyànfẹ́ ni. Jésù àyànfẹ́ ni nítorí bíbí rẹ̀ ìbí ìyanu ni. Mósè àyànfẹ́ ni. Sólómọ́nù àyànfẹ́ ni. Ọbàtálá àyànfẹ́ ni. Ṣàngó àyànfẹ́ ni. Àyànfẹ́ la pèpèpè tá a pè ní ẹni orí ṣàdá. Ẹni orí ṣàdá. The one the head made specially or differently. The one the head created differently. The choosing one. Àmọ́ látàrí wípé ó ṣàwọn èèyàn wa ní àyín wípé èèyàn wo la ṣe lọ́ṣọ̀ọ́ tó tó báyìí la fi sọ wọ́n di òrìṣà. Nítorí àwọn fúnra wọn, Ògún gan ò bọ òòṣà, Ṣàngó gan ò bọ òòṣà. Àmọ́ ńgbà tá a rí wípé èèyàn wo la dá láyé ọ̀tọ̀ yìí, ló fi jẹ́ pé gbogbo òjíṣẹ́ yìí náà a dá wọn láyé ọ̀tọ̀ làwọn èèyàn fi ń tẹ̀lé wọn. A dá Jésù pẹ̀lú iṣẹ́ ìyanu láyé ọ̀tọ̀ làwọn èèyàn fi gbà fún, làwọn kan fi ń pè ní Ọlọ́run. Àwọn kan mú Holy Mary wípé èèyàn ṣe ń lóyún ẹ̀mí mímọ́, ẹni ẹ̀ṣà ni. Àdáláyé ọ̀tọ̀. Tá wá lẹni Ọlọ́run? Ẹni tó o bá ti rí pé Ọlọ́run ń fẹ́ tiẹ̀, ẹni Ọlọ́run. Tó ṣe pé gbogbo ń tó bá ń ṣe, ogún èèyàn bá dánwò tóun bá ṣe yóò rí ṣe, ẹni Ọlọ́run ni o. Tó o bá bá forí gbárí, ayé rẹ̀ sì lè bàjẹ́.
Lápẹẹrẹ, tẹ́ ẹ bá rí i pé fọganáísà ogun wà ń bì kan, ẹ wá rí kan ó wá hàn tó ṣe pé gbogbo ayé ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n fẹ́ lọ. Ó lè má mọ táyà ṣe táwọn yòókù. Ẹni Ọlọ́run ni. Ó yọ lẹ́nu. Orí níta Elédùmarè láti wá sáyé lọ́dọ̀ àṣẹ̀dá láti ṣèpínwó ìmùlẹ̀. Ìgbà tá a ṣèpínlẹ̀ ọ̀hún náà tán la lọ sọ́dọ̀ aláwòde ọ̀run àjàlá alámàmọ̀ pé mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun lọ́dọ̀ àjàlá alámàmọ̀ pé gbogbo wa ti yan rí tá a gbé wá sókè pé is a special being. Kí ló dé torí tiwọn náà là wọ́n, àwọn náà ṣiṣẹ́, àmọ́ ẹni tá a fẹ́ la dé ládé ògo. Oh, ìmọ̀ bóyá àwọn èèyàn ń gbọ́ yé. Tó o bá rí kápẹ́ńtà tókunlọ́gbọ̀ èèyàn wà, tá a wá rí pé gbogbo ayé ń wò lókè róróró, àyànfẹ́ nǹkan kan ní sọ̀rọ̀ lára ẹ̀ nínú kó ṣe wípé àwọn kan fi àná wọ́n fi ra òní fún. Lèyìnbó kan ní he who works hard and find his or herself successful, believe me, someone else has run helter skelter for him or her when on bed. He who works up and find his or herself successful, someone else has run helter skelter for him or her when on bed. Gbogbo ẹ̀dá tó bá jí tó bá dédé bára rẹ̀ wípé òun dá láṣeyọrí, ẹ mọ̀ wulẹ̀ bá já pátá, kò mọ̀ pé gbà tóun ń sùn lọ́wọ́ èèyàn kan ti ṣọ́nà fóun kóun lè rọ́nà rìn. Mo kí bàbá wa kábíyèsí Samuel Adébáyọ̀, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọba ó pẹ́ lẹ́gùn. Mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, arọ́ba fún lọ́ba pa. Orí àkànbí mo ṣí fìlà forí adé o. Orí àpọ́nlé lára ń fẹ́, má rí wọn kó lóòrè èèyàn nítorí tọ́tọ́ ọba ti rẹ́ni tó yẹ kó pọ́nlé tó pọ́nlé, orí aṣọ yìí ó sì máa bọ́kù lára tiẹ̀ náà. Àwọn ọ̀rọ̀ mi máa ń jìnnà. Kí ló dé táwọn bàbá tiwa tí wọ́n dádé ló fi jẹ́ pé ẹni àmì lẹni tá a bá rí tó dádé? Kí ló dé torí ò gbé àwa síbi èjìgbàrà lẹ̀kẹ̀? Àwọn bàbá wa náà ń ṣọ̀dọ̀yọ̀, àmọ́ orí ló dá wọn síbi tí wọ́n ti dádé. Nítorí orí tí ọba dádé, Yorùbá nínú agogo dẹni tí wá agogo idẹ yẹn dàbí ohun tí wọ́n fi nǹkan gold ṣe. Àwọn wo wá ní the chosen one? Let's go back to England. The England royal house are the chosen one. Àyànfẹ́ ni wọ́n. Wàtọ́dún tíran wọn ti ń lu ọlá bọ̀, wọ́n lu ọlá títí tí wọ́n fi kú ni. Because they call them the bloodlines. Go to your Google, go and ask who are the bloodlines. Who are the bloodlines? They are special made. That is why they are the head of the Commonwealth. The British owns a lot of things That is why they are the one who colonize. That is why we call them the bloodlines. Who are the bloodlines? Àwọn wo lẹ̀jẹ̀ ìbí? They are the chosen one. You will always worship them because they are special beings. Ní Alukurani náà fi wá padà wípé wá àti wùlá wá àti wùrọ̀sọ̀. Ó wá tẹ̀síwájú pé ẹ gbà fáwọn aṣíwájú yín o. Oh. Ohun tó jẹ́ mú topic yìí wá ní pé ẹ̀fẹ̀ oníkàgé, "I'm the choosing, I'm the choosing." No, you don't know the choosing. You turn it to comedy. So that is why I want to come on here to liberate everybody. Who are the choosing one? Do you know before Queen Elizabeth passed away, never collect passport or visa into any country? Whatever the parliament wants to do in the British Empire, they must come to them to take an authority and order before it could be brought into law. Ló fi jẹ́ pé ẹni tó bá pàṣẹ ẹbẹ̀ lọ́wọ́, lọ́jọ́ tó bá kú, wá pàlọ́ currency bẹ̀. Because àwọn nìkan kọ́ ló ń dádé, ṣùgbọ́n a dá wọn láyọ̀ ọ̀tọ̀, gbogbo ayé ń forí balẹ̀ ẹ̀ fún wọn. Because of what? Because they are the chosen one. Àwa pín sọ̀rí ìsọ̀rí ìsọ̀rí, Yorùbá sì pòwe, àmọ́ òwe yìí bá yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́, àmọ́ ó sì làákàyè ọ̀jọ̀gbọ́n. Yorùbá ní àparò kan ò ga jù kan lọ, àfẹ̀yí tó bá gorí ebè. Ìwọ náà sì ń pa òwe yìí fẹ́ni tó jù ọ́ lọ tá a dá láyànfẹ́ wípé ẹ àparò kan ṣáà ga jù kan lọ. Parí òwe yìí, àfẹ̀yí tó bá gorí ebè, ebè tó gùn yìí ló fi jù lọ. Why don't you find all possible best to climb? Ẹni tá a dá láyànfẹ́ ó yàtọ̀. We are not all created the same way. Ẹ jẹ́ n kúkú bọ́ tàtán. We are not all created from sand. We are not all created from sand. But we are created from what they find in the ground. Gbogbo wa kọ́ la dá láti ibi yẹ̀pẹ̀, àmọ́ ohun tó fi dá wa, inú ilẹ̀ náà ni wọ́n ti mú. Some are created from gold. They will always look precious till they die. They will always look valuable. That is why any royal father you see, till they die, they always look precious because they are created from gold. An example of them are the bloodlines. The British Empire royal family. They are created from gold. They will always look precious whenever they get to the throne. They will all aráyé ọmọ gbé wọn gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fi kú ni. Ó wá rí gbogbo ọmọ bá lè jìyà kó tó dórí oyè, lọ́jọ́ tó bá ti dórí oyè, ayé ò mọ̀ gbé gẹ́gẹ́ bí ẹyin ni. Ló fi jẹ́ wípé ká bá mú gold, a lè kọ́kọ́ lù ú kù mọ̀, ká fi sínú iná, ká kí goldsmith ó ṣe wàhálà. Níjọ́ tó bá ti débi tá a pè ní àyè gold yẹn, ayé ọmọ pọ́nlé. Ẹni tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀ is created from gold.
Àyànfẹ́ kan ni. Ah. Mr. Dada, you are welcome. You can ask any question of your choice. Type it, I will surely answer you. And some are created from diamond. They are not up to gold. Irú wọn làwọn tó o bá rí tí wọ́n bá dìpò àṣẹ kan mú. Gbogbo ìgbà tí wọ́n di ipò àṣẹ yìí mú, tí wọ́n bá tún kù òun bẹ̀, ayé ó sì máa fọwọ́ pé, "Ah, is a former president." Ayé ó sì máa gbé wọn gẹ̀gẹ̀ bí ẹyin. Àmọ́ wọn à níyè tó góòlù. Some are created from loamy soil. A dá wọn kan látara lẹ̀dú. Òun lọ̀pọ̀lọpọ̀ ọmọ tálákà. Tómi bá dà sára ilẹ̀dú, á di pọ̀tọ̀pọ̀tọ̀. Ọmọ tá a bá wá dá látara lẹ̀dú, bọ́ bá sáré tóòrùn pa, tójò pa, yóò padà jẹ́ èèyàn. Ní Yorùbá fi sọ pé ẹni tójò pa, tóòrùn ò pa, ta ni tíṣà rẹ̀? Ẹni tí wọ́n dá látara lẹ̀dú ni wọ́n ń bá wí. Ọmọ ni wọ́n fi mọ́ sọ pé ọmọ atẹ̀rọ̀fọ̀ dìde, nítorí tómi bá ti dà sára lẹ̀dú yóò dẹrọ̀fọ̀. Mi ò mọ̀ bóyá gẹ̀ẹ́tì ẹ̀ tí èyí tí ò bá yẹ béèrè béèrè. Ask question of your choice. I love people to ask me questions. Ni wọ́n fi ń pè ní ọmọ atẹ́rọ̀fọ̀ dìde, nítorí wàhálà òógùn yóò jẹ́ kómi ara wọn ó di ẹrọ̀fọ̀. Ni wọ́n fi ní iṣẹ́ tó bá gbà òógùn lójú ẹni, dandan ni kó lè fúnni lóúnjẹ. Ọ àwa ni wọ́n ń bá wí, ni wọ́n fi mọ̀, Yorùbá mọ̀, ni wọ́n fi ń pè ní ọmọ atẹrọ̀fọ̀ dìde. Nítorí wọ́n ti mọ̀ pé ìlẹ̀dú tómi bá dà sí yóò di àbàtà, yóò dẹ̀rọ̀fọ̀. Irúgbìn tá a bá wá gbìn sí, tó bá ní agbára tó lè ṣe wàhálà pé òun fẹ́ dúró, yóò dúró, yóò sì jẹ́ èèyàn, yóò sì máa rí èso kájẹ́ ń bẹ̀. Ẹ má jà á lọ jìnnà jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ yẹn pọ̀ ju, ó jìnnà, ọ̀rọ̀ ó ti fẹ́ di ọ̀rọ̀ spiritualism. Ó ti fẹ́ di ọ̀rọ̀ spiritualism. Ó ti fẹ́ di ọ̀rọ̀ spiritualism. Ẹlòmíì kò ní yé ibi tí mò ń lọ yẹn ti jìnnà, ó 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 ti jìnnà, Àkànbí, ó ti jìnnà, ó ti jìnnà. Kò lè yé kò. The more researcher you are, the more crazier you are in the looks of the fools. Kò lè yé ẹni tó wà nítòsí. Kò lè yé ọmọ tó bá wà láti 20 wá sẹ́yìn, kò lè yé. Ibi tí mo lọ yẹn jìnnà, ó jìnnà. Àwọn bàbá tó bá wà láti 30 wá sókè, àwọn ní ọ̀rọ̀ yẹn ó mọ ní ó mọ wọ ibi tí mo fẹ́ kó wọ̀, ṣùgbọ́n ọmọ kékeré tó sì ń gbowó oúnjẹ kò lè yé, kò lè yé. Ló fi jẹ́ wípé ọmọ atẹrọ̀fọ̀ dìde ló fi máa ń ṣe wàhálà kó tó là. Ẹni tá a dá bí góòdì, wàhálà rẹ̀ ò lè tó nǹkan. Ẹni tá a dá bí dáyámọ́ndì, wàhálà rẹ̀ ò lè tó nǹkan. Nítorí bí wọ́n ṣe ti rí, Kóìkì, you are welcome, sir. Bí wọ́n ṣe ti rí báyìí ni wọ́n ti fi sínú ike báyìí pé, ah, gold, gold, gold. Ó rí ẹrọ̀fọ̀, kò sẹ́ni tí ó gbé, kò sẹ́ni tí ó bù ú, kò sẹ́ni tí ó mú tí ó sọ sínú àpò, because wọ́n wò yí. Àmọ́jọ́ tó bá ti wúrúgbìn Tẹ́ ẹ bá ti gbin móyẹ fọ́ tòmátì síbi ilẹ̀dú, tó bá ti wá wù, ẹ wà láǹfààní, ẹ wà wú díẹ̀ báyìí, wà gbé báyìí pé ẹ fẹ́ lọ gbé sígbò míì, nítorí ó ti ní nǹkan tó ṣe é gbé hàn. Ọmọ atẹrọ̀fọ̀ dídé tó bá ti ṣe gbé hàn, gbogbo ayé ni ó mọ̀ ṣe. Ẹ wọ́sàn yẹn kúrò ńbẹ̀ yẹn, ẹ wú tòmátò yẹn kúrò ńbẹ̀ yẹn, ẹ já lọ gbé síbi ó ti ṣe é gbé hàn, nítorí ó ti germinate. Oh gosh. Nítorí ó ti ṣe kíni? Nítorí ó ti germinate. That is the chosen one. Àwọn ọmọ ọgbọ́n mọ̀ rẹ̀, you are welcome. Àní fọwọ́ òsìjú wele bàbá wa. Ọ̀yọ́ Ìgbòho ni. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́, ló tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká kí wọ́n tó lọ tẹ̀dó sọ́yọ́ Ìgbòho. Ọ̀yọ́ tá a wà nísìn ni wọ́n ń pè lágọ̀ọ́ Ọ̀já. Ọ̀rọ̀ tán nìyẹn. Mo kí àwọn ọmọ Ìgbòho. Are you getting me? Mo lá adáwọn kan láti ibi gold, adáwọn kan láti ibi diamond, adáwọn kan láti ibi lẹ̀dú. Ọ̀pọ̀lọpọ̀ wà yìí, inú lẹ̀dú ni wọ́n ti dá wa. A ṣe wàhálà àti yẹ̀pẹ̀ kó tó di pé rúgbìn wá gbìn. Nítorí tá a bá ti rúgbìn bọlẹ̀, yóò jẹrà. Àsìkò tó ń jẹrà yìí lásìkò tó ń jẹyà lọ́wọ́lọ́wọ́. Ìyà tó ń jẹ làwọn yẹ̀pẹ̀ tó ń tì kúrò lórí kí ewé rẹ̀ lè yọ káyé lè rí ọ. Àkànbí, Ọlọ́run jẹ́ rímọ̀ yìí lò kálẹ̀. Àsìkò tó o bá ti yẹ̀pẹ̀ lọ́wọ́, ayé ò rí ọ nínú ilẹ̀ tó o ti ń jaminate. Lọ́pọ̀lọpọ̀ fi mọ́ sọ pé nígbà tí mò ń jìyà ta lórí mi, nítorí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ tọ́jọ́ dá yín látara lẹ̀gbọ́ ẹnìkan ò rẹ́ nìkan, ẹ̀rọ̀fọ̀ tẹ́ ẹ jọ dì, oníkálukú ń wá bí ó ṣe là. Ní Yorùbá fi mọ́ rí ìtọ́ wá ní à ọmọ atẹrọ̀fọ̀ dìde ni o. Àwa dá wọn kan, a dá wọn láti bí a mọ̀. They will never germinate. They will never what? Nítorí kò ní nutrients tí ó produce. Irú wọn bọ ẹkọlé ogún fún ilé awo, gbogbo ìyàwó ọ̀sìngín, ìyàwó padà fìbí nínú lọ. Irú wọn ni wọ́n tún mọ́ fojoojúmọ́ ṣòwò àbíkú. Bó tún kú dẹ̀dẹ̀ kiri ó wọlé, yóò bínú wọgbó lọ. Inú ilẹ̀ tá a wá pè nínú ilẹ̀ amọ̀ yìí, tá a bá wá díje abẹ́, àwa lè bá góòlù. Àmọ́ ohun tó wà surface kò ní germinate, kò ní wúlò kankan. A lọ láti ibi wípé àwọn wo làyànfẹ́. We are created differently. Má fara rẹ wẹ́ nìkan. Má wò wípé wà àti lágbájá rárá. Ibi tá a ti dá wa ṣọ̀tọ̀ọ̀tọ̀ ló fi jẹ́ pé àyànfẹ́ wà. Gbogbo ìmọ̀ tá a mọ̀ yìí látàrí wípé Ọlọ́run yàn wá wípé ọ̀nà tí mo fẹ́ jẹ́ ọ̀tọ̀ rèé, nítorí àmọ̀ kan míì tí ẹgbẹ́ bàbá wa mi ọ̀mọ̀. Àmọ́ gbogbo ọ̀rọ̀ kan la ó sọ lórí afẹ́fẹ́ tẹ́wò kan míì lórí mídíà kan wípé tí bá ní n sọ̀rọ̀ sí mi ò ní dá wàhálà lẹ̀. Àwọn tó bá kàn jẹ́ olóye ló kàn sí gbẹ́rẹ́ pàkọ́ pé wọ́n ọ̀rọ̀ tó sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀ o, irọ́ ni. Ọ wà mú ẹ̀rí àti instances wá, òun náà wà rí pé ah, ẹ ṣe. Ló fi jẹ́ pé kìí ṣe pé kò sí ọ̀rọ̀ tó yẹ sọ lórí mídíà. Wọ́n ní olórí, wọ́n ní Wọ́n ní, "You are so intelligent, Mr. Wisdom. That is why I like you." Like kí ló dé? Ọgbọ́n bàbá ọgbọ́n làákàyò níjọba, my brother, keep it up. Ẹ ṣé mà, mo dúpẹ́ olórí. Forward ever, backward never to you. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Thank you very much. I really appreciate. Ló fi jẹ́ pé má fira rẹ wẹ́ nìkan. Who are the chosen one? Lọ wúra rẹ wò. Mọ̀ bóyá Ọlọ́run fi ọ àbí fúnra rẹ ló sùn mọ́ Ọlọ́run. Ló fi jẹ́ pé má bẹ́yẹn kan jà nínú agboolé tí wọ́n ti bí ọ, ẹrọ̀fọ̀ níyín. Okay, let's go to Dangote history. There are bloodlines with the Dantatas. Ibi tá a ti dá wọn, ó ti mọ̀ wípé abuyẹ̀pẹ̀ wọn níbòmíì. Let's go to Adeleke's family. Bàbá wọn lára àwọn tó mọ́làjú ẹdẹ ni. Ọmọ bàbá wọn, ọmọ ìyá méjì wá ṣe gọ́vnọ̀ ní stéètì kan. Gbogbo àwọn tó wá wà nídìílé yẹn, kò wá sẹ́ni tó o lè taka wípé mú 100 million wá tí ó wàá máa wẹ̀yìn wò. Ó ti mọ̀ wípé a dá wọn láti bí diamond ni, ẹni ẹ̀ṣà ni wọ́n. Kí ló dé tí gbogbo wa ò dádé? Ẹni tó bá ti débi adé, ẹni tá a dá ní àṣàyàn, ó fowó rìn ni, ó fi gbá rìn ni, a dá láṣàyàn. Ló fi jẹ́ pé bí mo bá ẹ lérí kí n bá wọn borí adé, orí adé tó bá ṣe ohun tí ọ̀dà àtọ̀ sọ́nà pé ilé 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 ilé. Stop lying. Mi ò fẹ́ lò ju 30 minutes lọ. If you have any question of your choice, ẹ tẹ̀ síbẹ̀, tàbí tẹ́ ẹ bá fẹ́ topic kan tó rú yín lójú tí ò yé yín, ẹ kọ sórí comment section àbí kẹ́ ẹ DM mi pé ẹ bá wa sọ̀rọ̀ lórí nǹkan báyìí, kí ni nǹkan báyìí, kí ni nǹkan báyìí. Á láǹfààní, á béèrè mọ̀ ìjìnlẹ̀, á sì láǹfààní, á ṣàlàyé. Nítorí owó kọ́ làwa fi dórí media. Látàrí wípé kí leléyìí sọ yìí, kí leléyìí sọ yìí, ló gbèrú wa yìí pé ok, ṣé kájọ ná mímọ̀, kájọ ná òye Elédùmarè. Ìgbà míì mo máa ń wò wípé ṣé Ọlọ́run ò ní bínú sí mi fúnra mi pé a sì fi nǹkan báyìí mọ̀, o ò sì kọ́ àwọn èèyàn, ò sọ. Ọlọ́run fúnra mi máa mọ̀ pé ah, ṣé tí mi ò bá sọ kíní, ṣé Ọlọ́run kò ní mọ̀ wò pé ṣé kò yẹ kó sọ? Ọlọ́run pé kọ́lọ̀ tí ẹ̀ mọ́ àlọ́mọ bínú pé a fún ẹ ládùúrọ̀ ẹ̀bùn yóò dẹ̀ lò. That is why Ọlọ́run mi tó mi, mi ò kánjú. Tí mo bá rí dédé, tí mi ò bá rí, màá mú gàrí, màá fẹ̀pà jẹ́ tí màá ṣakọ mú. I'm contented. Ẹni tó bá ti láyọ̀ ọkàn, Ọlọ́run ti fún gbogbo nǹkan. Overtake is allowed in the journey of life, but don't overspeed because overspeed kills. Ibi tá a ti lọ ní àwọn àyànfẹ́ Elédùmarè. Èyí tí ó bá wáyé wa nínú tá a bá tá a ṣàlàyé, ẹ béèrè. We are free to ask questions. Èyí tí ó bá yé wípé Mr. Wisdom, kí leléyìí, kí leléyìí, kí leléyìí. Mo ti sọ fún wa wípé èèyàn mẹ́rin ní máa ń ṣorí burúkú lára ẹni tá a bá ń pè láyànfẹ́. Àkọ́kọ́, ẹbí rẹ̀, òun lọ̀rọ̀ Solomon, wọ́n tà sóko ẹrú, àwọn ẹbí rẹ̀ ni o. Ìyàwó nígbà míì a máa sorí burúkú lára ẹni tá a bá pè láyànfẹ́, kò ní mọ̀.
Ìyàwó àbọ́mọ. Òun ni ẹni tá a ní kó kan ọkọ̀ ojú omi. Àfiṣe nírántí wípé bọ́ ọ bá rí pé Ọlọ́run gbé ọ̀gá, ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ wá ń kọsẹ̀ lára rẹ̀, máa fọ̀rọ̀ rẹ̀ wé ti Jòhánù. Noah. Ìyàwó àtọmọ ó sọ fún wọn pé ẹja rìn báyìí, wọ́n ní rárá. Bẹ́ẹ̀ náà a máa ṣẹlẹ̀ lára ẹni tá a bá dá. Kí ni dádì mi ń sọ yìí? Kí ni dádì kí ni ń sọ yìí? Wọn ò ní kà òkun. Ìgbà míì ọ̀rẹ́ ẹni bọ́ ọba ga títí tí o lè lọ́rẹ̀ẹ́ kan yóò mọ̀ fẹnu yẹpẹrẹ ẹni pé ní ẹ̀ta ni. Nígbà táwa kéékèèké táwa Ọlọ́run sì ti mú wọn láyànfẹ́, ìwọ ló lè fà á sókè, ṣùgbọ́n látàrí wípé Ọlọ́run ò jẹ́ ó ríran rí ìmọ́lẹ̀ tó wà lára rẹ̀, yóò sì mọ yẹpẹrẹ. Ìgbà míì wá rèé, òbí ọmọ a máa kọsẹ̀ lára ẹni tá a bá pè láyànfẹ́. Bá a ṣe wá dá gbogbo ẹ̀ ní sọ̀rí sọ̀rí nìyí. Mo sì ti sọ fáwa tí a ti dé tipẹ́ kó tó di páwọn ẹlòmíín join wípé ìran mẹ́rin làwa tá a wà láyé. Àwọn kan wà wọ́n ń fẹ́ tọlọ́run, Ọlọ́run ń fẹ́ tiwọn. Mo ṣàlàyé, mo sì sọ àwọn kan wà wọ́n ń fẹ́ tọlọ́run, Ọlọ́run ò fẹ́ tiwọn. Irú wọn làwọn tí ń jà sẹ́sìn. Tó o bá ti gba Kristi, ọ̀run àpáàdì. Tó o bá ti gba tànábì, ò ní wà lìjánà. Bó ti wá ń ṣe tó, kò sí nǹkan kan tẹ́ fi wò pé Ọlọ́run súnmọ́ ọ. Ayé rẹ̀ ṣá mọ́lámọ́lá, òun ní gbìjà Ọlọ́run, Ọlọ́run ò wo ibi tó wà. Ẹ wà rẹ́ni tó yẹ pé ó kàn lọ ṣọ́ọ̀ṣì jọ Sunday, ó sì ń lọ mọ́ṣáláṣí jọ jímọ̀ àbí kó kírun kó lásàlátù. Tó bá yọ pé Ọlọ́run ṣàṣàánú mi, ọjà mi, Ọlọ́run sì ń kẹ́. Bímọ gàfárà lérò bí wájà alẹ̀ ní minal makrami. Yeah, I got the verse. Àwọn èèyàn máa wò pé mo mọ Kùránì, mo mọ Báíbù. Ẹ má bínú jàre, Ọlọ́run ní jàre. Bímọ gàfárà lérò bí wájà alẹ̀ ní minal makrami. Ọlọ́run ń fojú fún àṣìṣe nìkọ̀ọ̀kan wa ní fi ń kẹ́ wa, ò mọ Ọlọ́run ó pè é. Ẹ wo Àkànbí, ẹ jẹ́ adájọ́ mẹ́ta wá ní ìbéèrè, ẹ jẹ́ ká láǹfààní ká gba ìpè bóyá bíi mélòó kan ká tó máa lọ. Ìbéèrè tàbí tá a bá ní nǹkan kan tá a fẹ́ sọ láàrin ìṣẹ́jú 2 sí 3, ká tó máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń padà ń pè mí ní ẹ̀yìn pé àwọn fẹ́, àwọn ò mọ̀, àwọn fẹ́ sọ̀rọ̀, àwọn fẹ́ sọ̀rọ̀. Ẹ já láǹfààní kí á gbà pé bíi mélòó ká tó máa lọ. Ká gbà pé bíi ẹyọ kan àbí méjì. A tó máa ń relé ilé lábọ̀ sí mi ó gbà kan bí mo tún ti dé bí mo ti ń dé. Gbogbo wọn tó o bá fẹ́ ra ilẹ̀, ilẹ̀ tí wọ́n fi ń kọ́lé ni, àbẹ́yìí tó o fẹ́ fi láǹfààní tó o fẹ́ fi dá oko, o lè kàn sí mi kájọ sọ̀rọ̀. Ó rí àwọn tí a ti bára àwọn sọ fún ọ wípé àwa kì í láǹfààní ká báyàn wá ilẹ̀ tí wọ́n ti tà fẹ́yàn méjì àbí mẹ́ta. Èyí tí Ọlọ́run bá ní ká bọ́ ọ rí, àbẹ́yìí táwa náà bá sì ní lọ́wọ́, tó o bá fẹ́lẹ̀ ní Ìbàdàn Expressway láti Mòwe Ìbàfò wá sí Arépo, gbogbo ọ̀nà yẹn títí dé Ìbàdàn, kò sí éèkàsì tó fẹ́ tọ́lọ́hun ò ní kó wà ní ìkáwọ́ wa. Kàn sí wa kájọ sọ̀rọ̀. Ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú. Ẹ já máa pè sórí nọ́mbà tí mo fi síbẹ̀ yẹn, orí WhatsApp ni.
Àbí a dẹ̀ lè pè sí direct call tó bá wù wá tá a bá ní ìbéèrè ẹyọ kan àbí méjì. Tá a bá ní ìbéèrè ẹyọ kan àbí méjì, ẹ jẹ́ n pe nọ́mbà yẹn: 09073136556, 0703136, no, 09073136556, 09073136556. Ẹ jẹ́ á pè sí ibẹ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ máa lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV. Ẹ ti mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ ẹ bá bá ń bẹ̀, ẹ ti mọ̀ wípé ohun tí ó láǹfààní, tí ó liberate wa, tí ó sì kọ́ wa lọ́gbọ́n àti làákàyè ni. Tá a bá wá rẹ́ni tó fẹ́ pè, Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayúlọ àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Ó rí, who are the chosen one? Àwọn wo làyànfẹ́ Elédùmarè? Èmi àti ẹ a wà nínú wọn. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.